Lọ́wọ́ máa ṣe o. Àmọ́ àti ẹwà dúpẹ́ báyìí o, ojú wa tún ráwẹ̀ tuntun. Àwa tá a tẹ̀ mú kòkò, a mọ̀ pé fódìdí oṣù kan, á yànda kòkò báyìí ní. Ẹ̀dọ̀ ẹni tí mo wá fẹ́ béèrè nísìn ni pé báwo la ṣe wá máa wẹ̀ o? Àṣàmú làákì lálẹ́ nísìn. Ká tiẹ̀ gbà pé tí Sámú bá ń bọ̀, yóò bá àmàlù àlà bọ̀. Ẹ dákun, kí làwọn àjẹ fi gba àwẹ̀ báyìí o? Ráìsì òṣèrà, ẹja òṣèrà, ìrẹsì òṣèrà, iṣu òṣèrà, láfúgò tiẹ̀ ṣe béèrè. Mr. Tinubu, pẹ́sidẹ́ǹtì wa, ẹjọ́ ẹ bá láti ṣe báyìí o, torí àmọ̀pá àwẹ̀ tí bá wẹ̀ lẹ́nà inú táìmù táwa náà, àwa nù lẹ́ǹtì àbí lẹ́ǹtì láwà, àti wá fẹ́ mú àwẹ̀ mùsùlùmí. Ọ̀dà àwẹ̀ di tá a bá rí nìyẹn, àti ẹ̀ lè fi gàrí mánéjẹ o, òsín tó yóò lè fi gba àwẹ̀ ọlọ́run ó kú gbà. Ṣùgbọ́n àsìkò yìí, àwẹ̀ ọdún eléyìí, àwẹ̀ dáadáa ní ọba tẹ̀sí mánéjì gba ti láti ẹ̀. A rò pé tí ọdún yìí ó yàtọ̀ ni, àti pé yóò tún peléke sí ní high level. Ẹjọ́ ọ̀gá wa, my president, ẹ dákun, báwo lẹ́sìn báwa gbé oúnjẹ tá a fi máa sínú tí a sì máa fi gba àwẹ̀? Ẹ mọ̀ pé lọ́wọ́ tá a wà báyìí, Nàìjíríà ò lè dára rẹ̀ bọ́ o, ẹ̀yin lè lè bọ́ wa. Báwo la ṣe fẹ́ ṣe o? Torí dé yìí, ẹ mọ̀ pé gbogbo àwa tá a jẹ̀jẹ̀ pé àwa tẹ́ pa máa ń fa kínní, àáfilẹ̀ fún dídí oṣù kan gbáko, àdé lọ́bì kankan, ń tá a sì jẹ́ ọlọ́mọdé òwọ́n wa o, torí àwọn gógó làwọn àbáyá sì fẹ́ gbá àwẹ̀ o. Mo sọ ìmọ̀dúró náà